Àwọn olùjọ́sìn èyí tí Ọba Olówù ti ìlú Òwu, Ọba Sàká Mátẹ̀mílọ́lá, àti gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn, pẹ̀lú àwọn olùjọ́sìn ti péjọ láti jọ́sìn sí Ọlọ́run Ọba. Níbẹ̀ ni ìmáàmù ti Òwu, Alhaji Akórèdé Kẹ́hìndé, ti léwájú ìrun oníràkà méjì náà.
Allahu Akbar. Allahu Akbar.
Ìmáàmù Akórèdé Kẹ́hìndé ni ó rọ àwọn olùjọ́sìn wípé kí wọ́n fi ìbẹ̀rù Ọlọ́run àti ìgbọràn sí gbogbo àṣẹ rẹ̀ gẹ́gẹ́ bí atọ́nà ìwà wọn ní ojoojúmọ́. Aṣáájú ẹ̀sìn náà ni ó sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti tẹra mọ́ àdúrà gbígbà fún orílẹ̀-èdè wọn, kí wọ́n sì ṣe àmúlò gbogbo ẹ̀kọ́ tí ẹ̀kọ́ ọdún Eid-el-Kabir tó mú wá fún ẹ̀dá.
Eléyìí tó fẹ́ jẹ́ message fún tọdún yìí, òun náà ni pé ká bẹ̀rù Ọlọ́run, ká sì wá ní sùúrù lórí gbogbo ohun tá a bá ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa, a gbọ́dọ̀ ṣàdúrà. Ọlọ́run ọba náà ó jẹ́ ká mọ̀ yìí pé àwọn tó máa jẹ́ ní ìkẹ́, tó máa jẹ́rò Jannatul Firdaus, ó wá fi condition méjì lẹ̀. Ó ní iná lásìnà àmọ́nù wàhámìlú sọ̀lìhàt, àwọn tó páyà Ọlọ́run. Tá a bá lọ sínú Suratul Kahf níbi ọwọ́ parí, ẹni tó ń bẹ̀rù Ọlọ́run, ó páyà Ọlọ́run, ó ń ṣàdúrà, ó nígbàgbọ́, wàhámìlú sọ̀lìhà.
Olówù ti Òwu, Ọba Sàká Mátẹ̀mílọ́lá, àti gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀, Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn, ni wọ́n rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n jẹ́ kí ìfẹ́ ṣe atọ́nà wọn nínú ìwà wọn sí ọmọlàkejì.
Tá a lè fàyọ ní ọdún tiléyá tá à ń ṣe yìí, òun ni pé ká gbàgbọ́ f'Olúwa. Gbogbo ohun tó bá wù kó ṣẹlẹ̀, ká mọ̀ wípé ohun t'Olúwa bá ti fẹ́, tó bá ṣe sọ pé ká ṣe, òun náà la ṣe máa máa ṣe. Mo wá ti sọ pé bá a ṣe ń ṣe f'Olúwa tó jẹ́ pé gbogbo ọ̀nà la fi ń sìn, gbogbo ọ̀nà la fi gbà f'Olúwa. Bá a tiẹ̀ lè gbà bẹ́ẹ̀ yẹn tó, torí kò sẹ́dá tó a lè fi w'Olúwa. Àwọn ìjọba wa, àwọn olórí wa, àwọn tó jẹ́ adarí bí ìlú ní òbí lé ní pàápàá, pé ká máa bọ̀wọ̀ fúnra wa.
Lẹ́yìn náà ni Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn wá gba àlejò àwọn Mùsùlùmí nílẹ̀ Ẹ̀gbá níbi tí wọ́n ti jẹ tí wọ́n sì ti mu, wọ́n sì gba àdúrà ìdúpẹ́ sí Ọlọ́run Ọba fún gbogbo oore rẹ̀.